Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó lè ṣe health mi ní problem. Ó sì, you need to detox. Èmi ò detox, mo detox, ṣùgbọ́n èèyàn tó lálàáfíà ló ń so. Irú tó kú bá bọ̀ dẹ́rìn tó bá yẹ pé ó ń so, kò ní wà bí ta so. Àìsó ẹ̀ ló jẹ́ kó wà bí ta so. Wọ́n ní Adémi has agreed to have more babies because the mama fat smells. Rárá, ọkọ mi gan, ọkọ mi ló sọ fún mi pé àbí mọ́mọ́. Ṣó ti yẹ yín? Ọkọ mi ló sọ pé àbí mọ́mọ́, pé ká má bí mọ́mọ́. So àjọṣe family planning ni. Ọkọ mi ṣe family planning, èmi náà ṣe family planning, so àbí mọ́mọ́ àbí tó bá jẹ́ bẹ́ẹ̀. À ẹ wo, ọmọ máa ṣe yẹn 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 nu lẹ́yìn ni, yẹn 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 yẹn. Ọkọ mi náà dẹ̀ wà fertilize gan. Ọkọ mi wà fertilize gan. Tàtí lélẹ̀, kí lẹ fẹ́ bẹ̀rẹ̀? Ẹ ní ìbéèrè tẹ fẹ́ béèrè. Ẹ wo àwòrán yóò ṣe ẹ mọ̀ ẹ wọ àwọn enemy wa, àwọn enemy wa ló ní ìbàjẹ́, àwọn ló máa ń fi bitter ṣe ṣó. Àwa wà happiness ní, happiness is our priority. Ṣe ní ìbéèrè kí tó máa bá tèmi lọ? Ọkọ mi mọ́rin ló wà, kò ní pẹ́ dé. Èmi náà ti dé láti school, mi ò tí ṣe assignment. Ginger lemon, ah, ẹni ṣáà ń kọ kí lọ detox, kí ló kàn ń pẹ̀lú ginger lemon? Mo máa sọ ọ̀dọ̀ yèyé mẹ́sàn ni mi ti lè sọ. Ẹ̀bẹ̀ lọ́wọ́ yèyé mẹ́sàn ọjọ́ tí mo lọ kí wọn, mo múra bíi pọ́ọ̀ṣì lọ ni. Ah, yèyé mẹ́sàn mi ò gbọ́dọ̀ gbé sódé bẹ́ẹ̀, torí tí bá gbé sódé bẹ́ẹ̀, kò ní dá pé yèyé mẹ́sàn kan fẹ́ rí mi, mo wá lọ só. Ah, tí n bá só, wọn ní kí mi mọ́. Tó bá mú mi só níbi tí yèyé mẹ́sàn bá wà, wọn ò ní kí mi mọ́. Ṣé wọn pé wọ́n pupa tẹ́lẹ̀ ní kí á lọ́ máa dúdú? Èèyàn lè gbóòórùn sómi kó má dúdú. Tí n bá só irú jọ́sí dáàdi Florida rí mi ẹ̀ tọ́ni àzí tí wọ́n kí mi dáadáa yẹn, tọ́ ẹ pé iṣó mo fi pàdé wọn, wọ́n máa pupa. Ká ní pé iṣó mo fi pàdé yèyé mẹ́sàn, yèyé mẹ́sàn máa dúdú. Èèyàn kì í gbóòórùn sómi. Ẹ̀yin tó bá mọ̀ pé o fẹ́ pupa, o fẹ́ bleach, wá gbóòórùn sómi. Dizzy baby na case. Kí ni mo fi ṣe? Ṣé kí n máa parọ́ fún yín ni? Wọ́n ní my question is that why is mama beautiful? Ẹ yẹ kí n ṣàlàyé fún yín ìdí tí mo fi beautiful. Ṣé nígbà tọkọ mi ṣe pàdé mi, ọrùn mi gùn bí gò máa gí. Ṣó ti ẹ̀yin? Nígbà tí ọkọ mi ṣe pàdé mi, ọrùn mi ti rín gan, apá mi gan ti rín, ọrùn mi wá gùn, orí mi wá ṣe lẹ́ngbẹ́lẹ́ngbẹ́ bí akọ aláǹgbà. Ṣó ti ẹ̀yin? Mo wá rí sọ̀rọ̀ ọkọ mi ló wá tọ́jú mi, ló wá tọ́jú mi pẹ̀lú gbogbo àìṣedédé mi, ẹ mọ̀, gbogbo gànràngànràn ara mi, because naturally wọ́n bí mi pẹ̀lú akọ wà lára mi. Mo gbá akọ wà nu blood esteem lẹ́sẹ̀ ní pé mi kì í mọtí. Sọkọ mi ló wá tọ́jú, ló wá tọ́jú. Mo fi wá yọ ẹ̀kẹ́ tí mo yọ̀dí, tí mo yọjú, tí mo yára, tí mo ṣe kíní, tí mo fi beautiful. Ọkọ mi ló tọ́jú mi. Kudos to my husband. Ọlọ́run tó wá lè ní ṣẹ́ni ìjọ marriage mi. I'm gonna do a speech, a wonderful speech to appreciate my man. You understand? Ẹ rí tí mo kó shoulder pad sápá lánàá because I married the best man ever, the best man ever that can tolerate my madness. You understand? The best man ever that can tolerate my madness. I'm happy to see you today. You miss you. Ah, thank you. I'm happy to see you too. Z oníṣó ẹyin ẹyin. Mi ò tiẹ̀ wá sọ́sọ́ ẹ̀yin sómi rújọ ẹ̀yin lọ. Z iṣó na organic. Z iṣó na organic. Wàhálà lẹ́kọ̀ọ́ ráyè no bleaching ni no tẹ́pẹ́ organic ni ẹni sáré bleach bẹ́ẹ̀. Iṣó mi bleaching ni. Iṣó ICD. Iṣó tó yẹ pé tí ọkùnrin bá so tó kọ ẹ̀ bá lè báyìí, tó bá gbóòórùn sómi, okó ẹ̀ máa rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, instantly come down ní láì come, kò ní di stress pé ó ṣe ṣe fàkà fòkò fàkà kó tó wálẹ̀. Tó bá gbóòórùn sómi, gbogbo nǹkan tó lè máa lọ á gbọ́, gbogbo nǹkan tó lè ń bọ̀ wá rọ̀ o. Ìsómi ló ń jẹ́ bẹ́ẹ̀. You can do family planning. Ọkọ mi ṣe family planning bẹ́ẹ̀ ni kẹjọ kò sí àjọṣe ni. Báwo lọkùnrin ṣe máa ní kí lọ ṣe family tóun náà ní ṣe family planning? Ṣé ẹ̀ ń wáìnì? Tí n bá gbọ́ kó lọ́wọ́ òjò ló rọ̀, mo ti ti lé ọmọ pa pa. Jámánì wọ́n bá mi ti pa, mi ò tún san kọ́ bọ̀. Ìjọba ló sanwó, ìjọba ló sanwó, mi ò san wọ́n kọ́ bọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, máa fọmọ pa wọ́n sílùú yìí ni. Ta ló ní béèrè? Ẹ ń gbádùn sómi, kò dé wá dá o. Ẹ ń bully mi, èmi tí mo dedicate story mi fún yín, ṣé ó yẹ kẹ́yìn bú mi? Z, I love Z babes station. She does not look like four. I have four, five children. My son, my first son will be 19 years. He'll be 19 years next month, June 13.
My son will be 19 years June 13. Sorry, next month, June. Yes, my second born, that's my first daughter. That one will be 13 years níjọ́ Wednesday. Daughter mi máa pé 13 years níjọ́ Wednesday. You know, I don't like bringing my children on media. I don't like celebrating my children on media. Èmi ni mo wà ní media, èmi mo bá yín ta, kí n ṣàwọn ọmọ mi. Thanks to Ademi for suppressing the mama hyperactive syndrome. Seriously, Ọlọ́run, ọkọ mi nìkan ló lè fẹ́ mi. Ah, Ọlọ́run, ṣẹ́rí ọkọ mi nìkan ló lè fẹ́ mi. Wẹ́wo, wèrè wà lórí mi gan, wọ́n ń díṣìṣì lórí mi. Ọkọ mi nìkan, ah, mo gbé fún, ó yẹ kó fọkọ mi ní the best cool man ever award. Ọlọ́run, ah, Ọlọ́run, and I appreciate my parents. Ṣe àwọn òbí mi ẹ, ó dáa kó bí ṣe dáadáa láyé. Ṣe tóbi bá ṣe dáadáa, gbogbo ọmọ wọn obìnrin pátá, ó máa ń gbé ọkùnrin tó máa kẹ́ wọn ni. Ṣe àwọn òbí mi, ọkàn wọn balẹ̀ lórí ọkọ mi. Ṣó ti èmi gan, ọkọ mi máa ń balẹ̀, mo dẹ̀ máa ń fàyọ̀ fọ́ngbà mi torí mo ti mẹ́ni tí mo fẹ́, because my husband love me so so much. My husband love me so so much. Tí n bá tún tún ayé wá, na I go still marry. Ṣó ti yẹn? Mò ń bẹ Ọlọ́run kọ́ lọ́n fún àwọn ọmọ mi ní ọkọ tó máa nífẹ̀ẹ́ wọn, àwọn ọmọ mi obìnrin ní ọkọ tó máa nífẹ̀ẹ́ wọn bíi bàbá wọn. Ṣó ti yẹn? Ṣẹ́ni tọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin, tó bá nífẹ̀ẹ́ obìnrin, mi ò fẹ́ mọ gbogbo àṣìṣe ẹ̀, ó máa fojú parẹ́ because he love you. Gbogbo àṣìṣe ẹ, bóyá òṣìwà ni o, orí ẹ ń dín ṣìnṣìn ni o, orí ẹ ń ṣe gbá kan ni o, orí ẹ àwọn nǹkan míì tọkùnrin míì máa hold against ẹ, bóyá sometimes o tètè dáná, o kàn ti rẹ̀ ẹ kàn lọ fàyọ̀ fọ́ gbà mí, máa fàyọ̀ fọ́ mi ní tètè dáná. Tọkọ mi bá dé, á tún ní kí n má worry, òun fúnra ẹ̀ ló máa bọ́ sí kitchen tó máa ṣe oúnjẹ fúnra rẹ̀, á tún gbé wá fún mi pé yá wá jẹ ẹ. Ṣe tí bá wà ní oyún, mo máa ń yọ̀ jù. So níjọ́ wedding mi, I want to give my husband a special special speech just to appreciate him that, ah, irú ọkọ mi ṣọ̀wọ́n. Bí àtọ́rí pé ọkọ mi ò dẹ̀ kí n ṣe tó ń kálẹ̀, ọkọ mi ò ń yàlè o, kò ń yàlè. It's just me alone, me, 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 just me, me, me. So I'm the most gifted woman being on earth. Fine, irú ọkọ mi wà o, but kò ó ṣọ̀wọ́n. Irú ọkọ mi ṣọ̀wọ́n. This is one and only. So congratulate me that you are one of the luckiest woman. Irú ọkọ mi wà o, ó wà dáadáa, but ó kàn ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n. Tó máa sọ pé, "Don't trust man, don't trust man," wọ́n máa sọ bẹ́ẹ̀. No, ẹ má sọ dé ilé tèmi. Don't trust man. Kí ni? I trust my man. Trust me, I trust my man. So ta ló ní ìbéèrè kí n máa bá tèmi lọ? A máa padà balẹ̀, a máa ṣe show fáwọn tó bá búyè mẹ́ṣọ̀ létà létà. Ta ló ní ìbéèrè? Ṣe fẹ́ kọ́ bọ́ ṣe ń so? Call me for your finger shop, please. Ẹ fẹ́ shop finger tèmi? Kí ló dé? Kí ló dé tí máa pè yín kẹ́yìn wá shop finger tèmi? Ta leléyìí? Olúfúnkẹ́ Ọ̀sọ́wẹ̀, finger shop, kí ló ṣẹlẹ̀? Mi ò ń jẹ́ kan náà, èmi ò kì í jẹ́ kan náà. Kí ló tẹ fẹ́ shop finger mi? Ẹ wà náà tí mo ṣe fídíò tí mo kangaroo gbogbo yín ní fídíò. Ẹ jẹ́ wò, ṣé dàbí fídíò yẹn? Ṣé fídíò yẹn wà bíbá? Mo ń bọ̀. Kò sí bíbá. Kò sí fídíò yẹn bíbá. Ẹ wo fídíò tí mo ṣe lánàá, fídíò tí mo ṣe lánàá tí mo kangaroo. Adémi ń sùn ni mo jí pẹ́pẹ́pẹ́, ó yá, dídé wá ṣe fídíò. Ó ní òun sùn, dídé wá ṣe, ó dẹ̀ dídé dẹ̀ bá mi ṣe fídíò. Ẹni pójú ẹ̀ le torí ó ń sùn, mi jẹ́ kó sùn. Bush woman is small shops. Ṣé mi ní bush woman? Olúfúnkẹ́ Òṣòwẹ̀, torí pé mo sọ pé ṣe fẹ́ shop finger mi, small small shop lẹ́yìn pọ́nlẹ́ lẹ́yìn pè ní finger shop. Èmi ò ṣe finger shop. Èyí wọ yín sàn. Bush woman yẹn náà ló máa gbé contract fi small shop fún yín. Ó yẹ kí n gbé small shop fún yín ni, mi ò gbé fún yín. Wọ́n ẹ pọ̀ sókè ìrìnàjò. Èmi ní bush woman, èmi ní bush woman, máa bójú yín jẹ́. Ẹ wọ ẹ̀yin tẹ́ ẹ̀ tí ní, ẹ̀yin tẹ́ ẹ̀ tí lọ́kọ, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́kọ, ẹ jẹ́ sáré já yín tẹ́ ẹ mọ̀ pé mi ò láṣìírí, èmi ò láṣìírí, ṣùgbọ́n àṣírí tó máa kó báyọ̀ mi ò kí ń sọ ń tèmi. Ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́kọ, ẹ calm down. Ọlọ́ next year, níjọ́ marriage mi, tẹ́ ẹ̀ bá lọ́kọ, ẹ fọwọ́ rẹ́ mi mú. Tẹ́ bá ra àwọn groomsmen ọkọ mi, tẹ́ bá ra àwọn groomsmen ọkọ mi, àwọn tó bẹ̀ ṣe groomsmen fọkọ mi, wọ́n ta bàjẹ́, wọ́n ti ta jù, wọ́n ti ta jù. They are coming from diaspora o. So ti yẹ yín sìn. So ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́kọ, ṣó ti yẹ yín, ẹ má worry. Èmi fúnra mi máa matchmake níjọ́ wedding mi tí wọ́n wọ́n pé, "Yes, this man, you can never marry him and regret."
Èmi ò ṣẹlẹ́sìn tó gbẹ́sìn sórí, èmi ò ṣẹlẹ́sìn o. Ìwọ tó wá lọ múra bí alájà tó kọ lọ lu jáàbù wá sí party mi, yà on your own. See, you have not after me. Are you having more kids after marriage? I don't want to have any more kids. My husband wants three children. My husband wants three children. Three children lọ́kọ mi sọ láti ilẹ̀ ìgbà tó ṣẹ̀ṣẹ̀ pàdé mi. I'm single mother of one when my husband met me, and my husband is single, kò lọ́mọ ńgbà yẹn. So me, I'm single mother of one. I have a son when my husband met me. So ọkọ mi máa sọ pé ọmọ mẹ́ta lóhùn òun bí. So anọkọ mi ò dẹ̀ mind either obìnrin àbọ́kùnrin, kò mind. So ọkọ mi ṣáà, kò bá jẹ́ obìnrin ló bí throughout, kò kí ẹ̀. Kò bá jẹ́ ọkùnrin ló bí throughout, ọkọ mi ò kí ń ṣe àwọn ọkùnrin tó máa ń sọ pé ẹ obìnrin ló kàn bí òbọ́kùnrin, ọkùnrin ló kàn bí òbóbìnrin. Ọkọ mi ò kí ń ṣe irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? So bàtà wa jọ sọ pé ọmọ mẹ́ta, ẹ mọ̀ pé mi dẹ̀ ti lẹ́yọ̀ kan tẹ́lẹ̀, so gbogbo ẹ̀ máa jẹ́ mẹ́rin. So bàtà wa bí àkọ́kọ́, obìnrin ni. A bí ìkejì, ọkùnrin. Now àwọn imagine pé, ah, èwo ni kíkẹta máa jẹ́? Èmi wá sọ pé, ah, lọ́kàn tèmi, mo wish kí ìkẹta yẹn jẹ́ obìnrin, so I will be having two boys, two girls. So ọkọ mi ò, so ìgbà tí máa bí ìkẹta tó máa jẹ́ ìkẹrin lọ́dọ̀ tèmi, ó wá sí lọ jẹ́ obìnrin. Mo á wò pé, ah, ṣé màá wá ní obìnrin mẹ́ta, sorry, obìnrin méjì, ọkùnrin kan fọ́kọ mi ni. Last born mi gan apply ni ẹ. Ọkọ mi ti ní kéèkì mi àbímọ mọ́. Last born mi, mistake ni, ẹ̀kan ṣo dẹ̀ ni mo ṣe mistake yẹn, ẹ̀kan ṣo ni. Mi ti ṣe family planning gbà yẹn tí mo lóyún báyìí. Fúnra mi náà mo test ara mi pé ọ̀gbẹ́ni mo ti há. Ọkọ mi ní, "How come?" Mo ní mi ò mọ kí la fẹ́ ṣe báyìí. Ọkọ mi dẹ̀ láì kéèyàn máa ṣẹ́yún la ṣe bí nìyẹn. So moment tí mo ṣe báyìí, I dey close chapter. Gbà tí máa bí last born mi, obìnrin ló tún jẹ́. Ah, láṣẹ àgbà wo pé mi ìbọ́kùnrin. Now I now have two boys, three girls. Z finger shop and small shop. Wàhálà lẹ kóra yín sí, àti finger shop àti small shop mi ò tiẹ̀ fẹ́. Where is the venue of the wedding? Ṣàgámù mo ti fẹ́ ṣe. Ẹ lọ prepare o. Ah, my wedding will be, oh my goodness, my wedding zim. Ẹ ṣe ti bá mi follow? Ẹ lọ, ẹ jọ, lọ bá mi follow page. Ẹ bá mi follow page yìí. Ẹ lọ follow page yìí. Màmá update yín bí gbogbo plan èmi àtọkọ mi, wedding wa ṣe máa lọ. Mo mọ̀ sí page yẹn so that àwọn pre-wedding shoot wa, ah, pre-wedding video shoot, pre-wedding photo shoot, you will wonderful love our love story, bó ṣe bẹ̀rẹ̀, bí love story wa ṣe bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n fi page wọn yẹn lọ follow, ẹ lọ follow ẹ. Ẹni máa upload ẹ sí mi ni máa upload ẹ. So everything concerning my marriage, my husband, will be on Zimama Adezi 2026 page yẹn lélẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow ẹ, Adezi. Ẹ jẹ́ kí n screenshot ẹ kí n fi wọ̀nyí bíbá. Ẹ̀yin tẹ́ ẹ bá tí follow Adezi 2026, ẹ lọ follow ẹ o. Ibẹ̀ ni màmá upload our love story, bá ṣe bẹ̀rẹ̀, how we work towards, reason tí marriage wa fi work. We have a lot of storms tó ti ṣẹlẹ̀ during our marriage, a lot of storms, a lot of friends enemy. God bless you, Jumi Adejumi, God bless you. Bẹ́ẹ̀ ṣe bá mi post ẹ̀ yẹn. Mo ń bọ̀. Friends enemy, àwọn friends enemy tó ti wà láàárín wa. Sometimes tí z bá ti wà hot, tó ti wà hotter, torí mi ti gbóná títí dé bàbá mi ti gùn mí. Sometimes ó léèyàn kan tó súnmọ́ mi gbà yẹn, tọkọ mi máa ń fẹjọ́ sùn pé ẹ bá mi sọ báyà lìyà sọ̀rọ̀, tó ti bẹ̀rẹ̀ o. Mo ń bọ̀, ẹ ó dàn fẹ́ gbé fọ́tò yẹn wá. Ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow page yìí o. N tẹ̀ ti gbàgbé òun lélẹ̀. Ṣé ti rí Adezi? Sorry, ẹ bá mi follow ẹ, Adezi 2026. So don't worry that mo ṣe máa ṣe interview. I will do interview with special video edition. You hear the story of our love from my husband and you hear it from me too. So the mistakes we have made and how we rebrand our marriage, you understand?
How everything was made, you listen to it, don't worry. So orí page yẹn lẹ máa ti máa rí. So kindly please follow that page. So tí time bá ti ń tó, as our wedding is going to be happening, you'll be seeing everything on that page. So that page is dedicated for me and my husband alone. I will not put any other thing there apart from my video and my husband video. Ṣó ti yé yín? So bó ṣe wà ní, I will be there by God. Lágbára Ọlọ́run, lágbára. Ẹ lọ máa prepare. Ẹ má wọlé. Aṣọ tí mo fẹ́ mú kì í ṣaṣọ tó wọ́n, kì í ṣaṣọ tó wọ́n. Ṣó ti yé yín? Ẹ fọkàn balẹ̀. Gbogbo àjọ máa ṣe, àjọ máa enjoy wedding yìí, àjọ máa enjoy ẹ ni. Ṣó ti yé yín? Ẹ má fọ̀. So ẹ̀yin tẹ́ ń wọ́kọ, ẹ lọ ṣe báyìí, ẹ máa rọ́kọ. Wedding tèmi máa mú blessing wá fẹ́ yìí tẹ́ ń wọ́kọ. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wá ya náà, ẹ lọ calm down, ẹ máa rá ya, ẹ máa rá ya. Èmi ò ní sọ pé nítorí pé mi ṣe wedding kẹ́ máa rọ̀kọ. Ẹ máa rọ́kọ ọjọ́ wedding mi, ẹ dẹ̀ máa rá ya. Ẹni wọ́kọ máa pàdé tó ń ráya ọjọ́ wedding mi. Ẹ má fọ́. Ṣùgbọ́n ẹ má lọ ṣáyà alẹ́ jù. Tẹ́ bá lọ ṣáyà alẹ́ jù, wọ́n máa rò bí àwọn fans yánníbo ni yín. Ṣó ti ẹ múra ní sẹ́ẹ̀tì? Ẹ dẹ̀ má lọ consent. Tẹ́ bá lọ consent pé ẹ lè mí, you are on your own. Kì í ṣe pé ẹ máa consent tán. Ṣé ní àwọn consent olórí burúkú ni consent gown yẹn? Èmi náà ti bá wọn ran rí. Ijọ́ tí mo ran, mo fẹ́ kú. Ijọ́ tí mo ran, ó fine. Consent dájú pé kò fi ya fọ́tò. Ṣé tó wá fẹ́ jókòó, ikú ni, kì í ṣàrùn. Ijọ́ tí mo bá wọn rán consent yẹn, ah, mo fẹ́ la ẹ̀kan mo wọ̀. Owó iyebíye dẹ̀ lẹ́ máa fi rán consent o. I need a good tailor. Ṣó ti yé yín? I need a good tailor fún mi ni o. Ó ní àwọn aṣọ kan tí mo fẹ́ rán specialize. Ṣó ti yé yín? Mo ní tailor tó gbóná, tó ṣú ọ̀fun. Ṣó yé yín sí? Mo dẹ̀ máa fún customer tó ráwọn tó fẹ́ rán aṣọ tó ń bọ̀ láti diaspora. Ta ló ní ìbéèrè kí n má bá tèmi lọ? Ọmọ ọpẹ́ ni mí. Adezi 2020, of course I'm preparing very big. So ẹ sọ fún àwọn tó ń tunkún o wípé z ní kí wá kí èyí mẹ́sàn ṣe bẹ́ẹ̀ wedding fáwọn. Na dey joke, na dey joke o. Na dey joke. Who get question before I go? Ṣe ti bá mi follow page yẹn? Mo láwọn content kan tí màá máa re-upload síbẹ̀. Ọ ó dàbí ẹ̀ mọ̀ yẹ ọ yèyí mẹ́sàn máa kún. Ẹ má worry. Kì í ṣaṣọ wedding mi mo fẹ́ rán o, kì í ṣaṣọ wedding mi mo fẹ́ rán. Don't worry, ẹ fi mi àtàntí mi lẹ̀. Ó níbi tèmi àtàntí mi jọ fi sí. A máa dẹ̀ invite ẹ̀sà dọ́ọ̀gì kó wá ṣàbọ̀jọ̀, kó wá bá mi fọbọ́ fáwọn èèyàn. A máa invite ẹ̀sà dọ́ọ̀gì. Ẹ̀sà dọ́ọ̀gì jọ follow page yìí o, kó lè kójú ẹ̀ ọ̀ kójú òríire rí ojú àríire jọ yẹn. A máa invite gbé pósí náà. I'm preparing myself, I'm preparing myself. Ṣe mọ̀ pọ́kọ mímọ̀ jójú mi lọ, but ẹ má worry, mo ti ń practice ijó mi sílẹ̀. Mo máa jójú lọ́njọ́ yẹn, mo máa jójú lọ́njọ́ yẹn. Eléré tó fẹ́ wá kọrin fún wa, I will not mention the eléré name, the musician tó ń bọ̀ wá kọrin fún wa, mi ní dárúkọ ẹ̀. Ṣùgbọ́n gbogbo yín tẹ bá délé báyìí, ẹ̀ tún máa imagine wedding yẹn. Á máa kọrin sí ilé tí báyìí ní pẹ́pẹ́pẹ́pẹ́. Ọ̀sẹ̀ kan, oṣù kan, ẹ sì ń rántí fàájì. Ẹ mọ̀ gbogbo yín máa ṣe fàájì o. Wedding mi ò kì í ṣe boring wedding o, àbí content creation wedding o, àbí attention seeker wedding. Èmi ò kì í ṣe ọmọ kékeré tọ́ṣẹ̀ ń gbé lọ lé ọkọ. Ẹ mọ̀ nípa tí wàá lé ọkọ already tẹ́lẹ̀, àkànṣe officially ni. Wedding tèmi, orí gbogbo yín máa wú báyìí. Tẹ́pẹ́ lómi ò ká sọ fún ọkọ ẹ̀ pé yá, take me to official, take me to official. Wedding tó máa connect àwọn union, you gonna connect many union, connect many union. My wedding is not content o, it's not content wedding o, it's not we want to promote musician wedding. My wedding is genuinely, genuinely wedding, genuinely, genuinely wedding, just to celebrate, you know, you don't understand. Ṣe ti follow wa? Ẹ jẹ́ wọn máa lọ. Ṣe ní béèrè abẹ́ ẹ̀ ní béèrè? Ṣe ní béèrè abẹ́ ẹ̀ ní béèrè? Bùkásà kírẹ́tẹ̀ rẹ́rìn, kírẹ́tẹ̀ rẹ́rìn. Why are you laughing? Ṣe ti follow wa? Ṣe ní béèrè?
Ó dà bẹ́ẹ̀ níbi rẹ̀ jẹ́ máa lọ, ó ti rẹ̀ mí o. Àríkẹ́ Adé Diamond, ẹ ǹlẹ́ o. Ẹ wo, ẹ má ṣílẹ̀kùn fọ́tà o, ọ̀tá pọ̀ o. Ẹ má lọ carry the way lọ́dọ̀ àwọn afojúfẹ́ni má fọkànfẹ́ni o. Ẹ̀kúlé lọ́tà wà, inú ni la ṣe ní gbé o. Ṣùgbọ́n èròǹgbà mi sí Yèyé Mẹ́ṣọ́, kí Elédùmarè jẹ́ kí n rírú ẹ̀ o. Gbogbo èròǹgbà ọkàn mi sí owó mọ́sí Florida, ìyàwó popsi mi Mr. Lawali, Ọlọ́run á jẹ́ kí n rírú ẹ̀ kó ṣẹlẹ̀ sí tèmi náà. Èròǹgbà ọmọlàkejì yín sí ẹ̀yin náà, Ọlọ́run á jẹ́ kí n rírú ẹ̀. Gbogbo èso tẹ́ bá gbìn sínú ọmọlàkejì yín, Ọlọ́run á jẹ́ kí n rírú ẹ̀. On this cyberspace, tó bá ń wá integrity blogger tí ò kì í ṣe báyìí torí pé ó fẹ́ tọrọ owó àbí ó fẹ́ màgòmágó àbí ó fẹ́ jalè, ẹ̀ tó bá máa ka méjì mẹ́ta, wọ́n á dárúkọ wa mọ́ bẹ́ẹ̀. Orúkọ wa ò bàjẹ́ pé ká scam rí, àfàwọn onínú níbí ni. Tábà láwọn fẹ́ bọ orúkọ ara wọn jẹ́ láì ṣàwà. Tábà dúró, táwa bá dúró tìyàn, a máa dúró tán, both thick and thin. Come rain, come shine, come sun, come moon, we go stand by the person, no matter how the circumstance, no matter the wind, the afẹ́fẹ́, the either hot or blow. So far tọ́lọ́ ń bá lẹ̀mí wa, tọ́lọ́ ń sọ pé yes, àìtí kú báyìí, we go stand. Ṣó ti yé yín? Tọ́lọ́ ń bá sọ pé yes, ẹ̀mí yìí o, I still give you, we go still stand, because our loyalty is 100%, not 99.9. It's 100% loyalty. So tá a bá rà wọn tí wọn lè ṣe 100% loyalty, tó wá rí wa as threatening, ẹni kọ́ lọ kú. Don't invite lójú, a máa invite lójú, ó ń bọ̀ bá a ṣàbọ̀ tó lójú, kó bàbá bá yín fọ bọ́ tẹ̀ fi jẹun. Ta lẹ́yìn fẹ́ kó fọ bọ́ àṣàmọ́ eegun? Because mo rán àwọn kan, wọ́n rí mi as threatening. Don't be sad. I'm only doing my best. So you to go and do your best. Anyways, you want to show love, you want to show your reality to Lizzy Anjorin, it's a free world. It's a free world. Zimama cannot steal Lizzy Anjorin. But if I see you that you want to hurt her, you can harm her, I will use everything within my power to expose you. Yeah, this is it. Tí n bá rí pé o loyalty kankan, aburú ló fẹ́ wá ṣe fún wọn, mi ò ní lajúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Mo ti lajúlẹ̀ nígbà tí gbépo sí ká nígbà tí gbépo sí, mò ń pariwo síta báyìí, mo jẹ́ káwọn èèyàn rí gbépo sí ò ní pẹ́ tó tó bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́. Ṣùgbọ́n mo wò pé tí n bá ní kí wọ́n máa ṣe báyìí, àwọn èèyàn á máa rí mi gẹ́gẹ́ bí oníwàhálà àbí mo ṣe lára gbépo sí òun, mo ṣe dákẹ́. Ṣó ti yẹ yín? So gbépo sí ti ṣe tiẹ̀, ó ti lọ nìyẹn. Iná ìsìsì ò kí ń jóyàn lẹ́ẹ̀mejì. Tí n bá rí ẹ ipe ọ̀tá ni ẹ, àbó òun bá àwọn ọ̀tá Lizzy Anjorin ṣe, èmi ò ní lajúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀, torí àfúntọ́ ni Yèyé Mẹ̀ṣọ́ tẹ̀ ń wọ̀ yẹn jẹ́. Àfúntọ́ ni. Tó bá dẹ̀ pè wọ́n ní àfúntọ́, èèyàn gbọ́dọ̀ lajúlẹ̀ kí nǹkan kan ṣe é, nǹkan gbọ́dọ̀ ṣọ́ máa níyà lọ́rùn. Wọ́n tún wá fi igbarúmọlẹ̀ ṣe bàbá láyé. So if you love Lizzy Anjorin, you will never hate me. You will never hate me. You will never hate me. Yèyé Mẹ̀ṣọ́ mi tẹ́ ẹ rí yẹn, I have never for once in my life pressure her, disturb her, or tell her that Yèyé Mẹ̀ṣọ́, give me something, give me something. I have never ever in my life tell her or pressure her because I'm speaking to support her. Kí ló ṣe yín? Mo mà ti nígẹ̀. Ọmọ mi mà ti nígẹ̀. So the love I have for her is genuinely. Either she give me something or she didn't give me something, the love is still there. Ṣó ti yé yín? Kò tẹ̀ ṣẹ́ tọ́lọ́run ò ṣe fún àfẹ́ tó bá ní tòun ò tó. Yá, kò sẹ́ tọ́lọ́run ò ṣe fún àfẹ́ tó bá ní tòun ò tó. Ṣùgbọ́n tá a bá tún wá ra àwọn tó ní jù wá lọ, Kò sí kankan bẹ́ẹ̀ tá a bá tẹríba fún wọn pé yes, àgbà fún yín, ìyá ni yín, ọ̀gá ni yín, ẹ̀gbọ́n ni yín. Ṣùgbọ́n wọ́n ara àwọn kan tán ní tán, wọ́n yẹpẹrẹ èmi ìsí màmá olóòórùn yẹn, tí màmá ilé ìkísà yẹn. Òótọ́ dẹ̀ ni o. Ẹ bá dẹ̀ wò mí tòótọ́, ìkísà ni mí láṣọ o. Àbí báwo, ṣé mo láṣọ ni? Zii ni mi ti fẹ́ ti fẹ́, àbí tẹ bá dẹ̀ wò zii ilé ìkísà olóòórùn ni zii tòótọ́. Zii ò láṣọ. Tó bá láṣọ, kò ní máa wá gbádá. Bí láṣọ mélòó lára mi, ṣùgbọ́n tẹ bá fún mi láṣọ, màá gbà. Àbí lára ìkísà tẹ̀yìn náà ń wọ̀, ẹni tó bá burú zii pé lẹ́kìsà lára ìkísà tóun náà wọ̀ kó fún mi. Àbí Yèé Mẹ̀ṣọ́ gan tán ní diamond, wọn ò tí ì sọ pé zii elékìsà kámbọ̀sì bọ́sì ẹni tí Yèé Mẹ̀ṣọ́ ń bọ́, tó ń fún lóúnjẹ, tó ń ṣẹ̀ ń dáwó fún wọ́rẹ́ ló máa wo zii kò pọ̀ létí ẹ̀ ni. Yèé Mẹ̀ṣọ́ fẹ́ cast mi jọ ọkọ̀ mi báyìí. Mo ní Yèé Mẹ̀ṣọ́, ẹ wá cast zii o, ẹ wá cast mi o, ayé ò gbọdọ̀ ríbi tẹ́ dé o. Táyé bá kí ló fa ogun tó ń gbé ti Yèyé Mẹ̀ṣọ́ léde? It's because of the blessing God bless her. Torí blessing tó lọ ń ṣe fún Lizzy Anjorin, òun ló fi ń gbògò nǹkan tó lọ ń jogún fún wọn ni. Ṣùgbọ́n ẹni tó ń pa ní mọ́ kì í tó gbé. Elédùmarè tó ń ṣọ́ Lizzy Anjorin ò tí ì kúrò lórí ìtẹ́. Ọlọ́run náà ló ń ṣàwa náà. Orí wa ò dẹ̀ gbàbọ̀dè. Elédùmarè ò jẹ́ kórí wa gbàbọ̀dè, kò dẹ̀ ní gbàbọ̀dè láéláé. Ẹ̀yin olólùfẹ́ Yèyé Mẹ̀ṣọ́, àdúrà, àdúrà ẹ má bá mi máa fi, ẹ sì máa bá mi fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àdúrà lẹ máa fi máa ràn wọ́n lọ́wọ́ pé Elédùmarè tí ò fi wọ́n lẹ̀ fáyé mú látìgbà tó gun ti bẹ̀rẹ̀, kó túbọ̀ máa wà pẹ̀lú wọn o, kó má fi wọ́n lẹ̀ fún ọ̀tá mú. Àdúrà, àdúrà tí wàá rí jù báyìí lọ. Ẹ jẹ́ wá máa lọ, àtúmọ̀ wá jọ mi lénìí. Mo ní iṣẹ́ láti flag. Mo nídìí àwọn péjì kan wà lọ́wọ́ mi tí mo fẹ́ flag lénìí. Àwọn péjì tí wọ́n crop picture Yèyé Mẹ̀ṣọ́ yẹn bíi márùn ló send sí mi tí mo máa flag. So ẹni tó bá ti rí ọwọ́ mi lórí péjì yẹn, pẹ̀lẹ́ o. Ìgbọràn sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò lọ. Ṣó ti yé yín? Ìgbọràn ó sàn ju ẹbọ rírú, ìfi etí sílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Since 31 yìí, ẹ má gbé fídíò Lizzy, ẹ má gbé fídíò Yèyé Mẹ̀ṣọ́, ẹ má gbé fídíò Ìyá Fọ́rídà. Ẹlẹ́ẹ̀gbọ́ wípé ọ̀run iṣu làparò yín fẹ́ kú sí. Ẹ rí ọwọ́ mi o. Ire o, ó dàbọ̀, bye bye.